Bismillah walhamdulillah wassalatu wassalamu ala rasulillah. Adá ọpẹ́ fún Ọlọ́run ọba, atọrọ ìkẹ́gẹ́ fún wa síwájú Ànábì wa Muhammad. Ètò àdínù nasiha náà ni ogun orí afẹ́fẹ́ báyìí. Àwọn ustaz wa, ọ̀rọ̀ nípa al-ikhlas náà ni wọ́n ń bá wa ṣàlàyé lọ́wọ́ láti bí ọ̀sẹ̀ 4 sẹ́yìn, ìyẹn ni pé sincerity. So torí pé kí ni al-ikhlas yìí, òun gángan ni ọkàn ẹ̀sìn, gẹ́gẹ́ bí ọkàn náà ti máa ń jẹ́ tí ó ń jẹ́ ìyẹn gangan. Tí ò bá ti sínú ẹ̀sìn, ìyẹn ní ikhlas, ẹ̀sìn ò ní jẹ́ ẹ̀sìn mọ́. So ẹ̀sìn yìí sì ní máa ń fa ìfọ̀kànbalẹ̀, ní máa ń lé hílà hílo kúrò nínú àwùjọ. Gbogbo ọkàn mi ò balẹ̀, ìlú yìí ṣe kíní kan, ìlú àìsẹ̀sìn déédéé, àìdótọ́ Ọlọ́run ọba, ó kún tí ń mú gbogbo wàhálà yìí bọ́ sí orílẹ̀ ayé. So náà ni wọ́n bá wa ń ṣàlàyé ní tí ń jẹ́ ikhlas gangan. Tí wọ́n fẹ́ bá wa lọ lónìí, òun náà ni pé al-ikhlas, àwọn nǹkan olè yẹn máa ń mọ̀ tí wọ́n fi mọ̀ pé á ikhlas lágbára lára rẹ̀, àbí á ikhlas lẹ̀ lára mi, tó ń kálukú fi mọ̀ fún orí ara rẹ̀. So èèyàn kì í wọ́n tẹnìkan o. So àwọn ustaz wa Ibn Raji, so àwọn náà ni wọ́n ń bẹ pẹ̀lú wa. So kí wọ́n sálámà sí ara lé bákan náà, kó sì tètè máa bá ètò náà lọ, kọ́lọ́mù bá kó jẹ́ kó ṣe wá ní àǹfààní.
بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئة أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. السلام عليكم ورحمة الله وبركاته. Gbogbo àyè tí a ti ń gbọ́ra wa ní dédé àsìkò yìí, èyí tó ṣe kókó àwọn ọ̀rọ̀ tá a fẹ́ bára wa sọ lásìkò tá a wà yìí, òun náà láti gbọ́ látẹnu àwọn Sheikh wa Abdulfatah Sarumi tó ní í ṣe pẹ̀lú ìsìn lọ́run ọba lọ́kan ṣoṣo wa, ìsàfòmẹ́sìn fọlọ́run, bóòlù yẹn ṣe ń mọ ìlágbára rẹ̀ sí lára àti bóòlù yẹn ṣe ń mọ bó bá lẹ lára èèyàn. Bọ́lọ́run bó bá gba ìjọsìn wa lọ́wọ́ wa, bí ìkíláàsì bá lẹ lára ẹ̀dá, ó lè mú kọ́lọ́hun kó mọ́ gba iṣẹ́ èèyàn. Bí ìkíláàsì bá dúró déédéé tó ní agbára dáadáa lára ẹ̀dá, èyí ń lèèyàn fi ní ìran kan wípé Ọlọ́run ó gbàṣẹ́ lọ́wọ́ èèyàn. Madahiru quwwatil ikhlas wa da'fihi. Àkọ́kọ́, àwọn àpẹẹrẹ wọ̀nyí béèyàn bá ń rí lára èèyàn gẹ́gẹ́ bí ìwọ tó jẹ́ mùsùlùmí fúnra rẹ̀, má wo lára èèyàn kan, wò nínú kọ̀ọ̀kọ̀ ẹ̀mí títí ẹ, wò nínú iṣẹ́ tó ń ṣe. Bó bá ń rí àwọn àpẹẹrẹ wọ̀nyí, Alhamdulillah, àjẹ́ pé Ọlọ́run ní kí ikhlasu dúró lára, ó sì lágbára lára nìyẹn. Àkọ́kọ́, istiwa'ul madhi wa dhamm min al-'amma. Béèyàn bá ń ṣe sẹ́ẹ̀sìn, wọ́n yìnyín lórí ẹ̀ ni àbí wọ́n ń fẹnu àtẹ́kànyàn, wọ́n bùyàn lórí ẹ̀ ni, kí gbogbo ẹ̀ sì dọ́gba lára. Gbogbo ohun tó bá ń ṣe nínú sẹ́ẹ̀sìn, tó bá ti ń ríra ẹni rí wípé báwọn èèyàn ti ń kí ọkọ okú sẹ́ẹ̀sìn tí wọ́n yìn ọ́, àbáwọn ráwọn tí wọ́n ń bú ọ, èwo ló ń ṣe yìí, ṣé wọ́n nìkan ni, bí wọ́n nìkan ló ń wálé Jánnà, gbogbo ẹ̀ náà kó ṣe déédéé lára èèyàn. Inú èèyàn ò gbọ́dọ̀ bàjẹ́ torí pé wọ́n ń bú yàn pé èèyàn ń sin lọ́hùn. Inú èèyàn ò gbọ́dọ̀ dùn torí pé àwọn kan yìnyín pé èèyàn ń ṣe tọ́lọ́hùn. Ìgbà téèyàn bá rí orí lára èèyàn, ìgbà yẹn lọ́kàn yẹn tó lè balẹ̀ wípé ikhlas ń lágbára lẹ́mìí èèyàn. Káwọnú Suratul Insan ní àyà 9 sí àyà 10. A'udhu billahi minash shaitani rajim. Innama nut'imukum liwajhi Allahi la nuridu minkum jaza'an wala shukura. Inna nakhafu min rabbina yawman 'abusan qamtarira. Ọ̀rọ̀ yóò máa jáde lórí ahọ́n àwọn mùmínì òdodo, àwọn tí wọ́n sáfọ̀ mẹ́sìn fún Olúwa wọn gbà tí wọ́n ń bẹ láyé. Nínú ọ̀rọ̀ tí wọ́n máa ń sọ ni wípé bíbọ́ yín tà ń bọ́ yín, àǹfààní kan sí kìí tá à ń ṣe fún yín, iṣẹ́ tá à ń wá fún yín, oore tá à ń ṣe fún yín, à ń ṣe torí tọ́lọ́ ni o. A wá ẹ̀san kan lọ́dọ̀ ẹni tá à ń ṣe fún, a sì wá kẹ́ ẹ dúpẹ́ fún wa. A wẹ́sàn kan, a need the compensation kan lọ́dọ̀ yín, a sì fẹ́ appreciation kankan lọ́dọ̀ yín. N tí ń mú wa ṣiṣẹ́ eré tá à ń ṣe fún yín, àbáwọn àǹfààní kan sí kejì tí ń bọ́ látọ̀dọ̀ wa sọ́dọ̀ yín, àá fi ń bẹ̀rù Olúwa wa, torí pé ọjọ́ kan ń bọ̀ lọ́jọ́ tí ó korò tí gbogbo rẹ̀ ó ha gádígádí.
Ọjọ́ náà, aburú ọjọ́ náà ó lágbára púpọ̀. Kọ́lọ́n lè là wá nú aburú ọjọ́ náà, torí bẹ́ẹ̀ la fi ń ṣe dáadáa tá à ń ṣe láyé. A ṣe ti torí korúkọ àwọn ọmọ bàjẹ́, a sì ṣe torí bá korúkọ wa lè dá, a ṣe é lẹ̀ torí àwọn ọmọ wa. Abala eléyìí ká túnra wa ṣe dáadáa, wípé wọ òbí ṣe dáadáa torí àwọn ọmọ, torí tọmọ kọ́, torí tọlọ́run ni. Torí pé nínú àdáwọn ọmọ ẹ̀dá yẹn ni pé àìfi dáadáa san dáadáa, àìfi oore san oore. Ìwọ tó bá wá ń ṣe àǹfààní kan sí kejì torí kó kọ rẹ lè da àbí torí káwọn ọmọ rẹ lè rí rẹ́yìn tí ó bá fi lé ayé lẹ́tàn, eléyìí ò lè mọ̀ ní ládàá kan wájú Ọlọ́run, torí ó ti kó òun àníyàn tí ń jẹ́ ikhlas. Àmọ́ ṣé torí tọlọ́run, bó bá ní sí láyé má, kí ló bá pàdé wájú Ọlọ́run? Ọlọ́run báyìí sì fi aburú san dáadáa, kì í fi dáadáa san aburú. Bọ́lọ̀ bá wá extend dáadáa èèyàn lórí ọmọ, lórí mọ̀lẹ́bí èèyàn, fàbíà wà ní ìmá èyí òun ká lọ dìímú. Àpẹẹrẹ kejì táàfin mọ́ bí ikhlas bá ń bẹ lára èèyàn àbí ó tiẹ̀ lẹ, iqtida'u thawabil 'amali fil akhirah bí an yurida al-mar'u bi hadha al-'amal at-taqarruba ila Allah ta'ala wal-fawza birida Allah ta'ala alayhi. Òun náà ni wípé ẹ̀san téèyàn ń ṣe, ẹ̀san iṣẹ́ téèyàn ń ṣe, kéèyàn máa ran kan pé lálùkìyàmọ̀ lèyìn ó ti gbà á. Èyí ẹ ṣẹṣẹ àlùkìyàmọ̀ kó máa ran kan kọ́lọ̀ kó sàn lẹ́san rẹ̀ láyé. Torí tayé ọ̀tọ̀, tàlùkìyàmọ̀ ọ̀tọ̀. Gbogbo ẹni bá ń ṣiṣẹ́ eré kan sí kejì inú ìjọsìn wa ní Islam, tí bá ń retí kọ́lọ̀ kó fún un lẹ́san rẹ̀ láyé, èwo ló wá fẹ́ dé bá wájú Ọlọ́run? Máa ran kan rẹ̀. Bọ́lọ̀ bá bọ̀ ń díẹ̀ nínú ẹ̀san rẹ̀ láyé tó wá ṣẹ́ tó kù kalẹ̀ fún lálùkìyàmọ̀, èyí ń kù sọ́wọ́ Ọlọ́run. Ṣùgbọ́n ìwọ máa ṣiṣẹ́ ẹ̀sìn láti fi wojú rẹ Ọlọ́run lọ́jọ́ tàlùkìyàmà kó fi máa fi súnmọ́ Ọlọ́run. Yíò ní èkì ń jẹ́ kí èèyàn káàárẹ̀ ọkàn béèyàn bá ń ṣiṣẹ́ ẹ̀sìn kan sí kejì téèyàn ń rí àìdá látọ̀dọ̀ àwọn èèyàn ní kọ̀ọ̀kọ̀ ni àbí ní gbàgbà, torí pé Ọlọ́run bá ló ń bá dòwò pọ̀. Ìwọ òsì ìran kan pálí jẹ́ náà tó ń wá lálùkìyàmọ̀ nìkọ́lọ̀ kó fún ọ látàyé pé òun kan rẹ̀ tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí mùsùlùmí òdodo. Bọ́lọ́run bá fi fún ọ ní àǹfààní táyé lẹ́yìn ìgbà tí ìkíláàsì dúró, ó faramọ́. Yóò yìí fún ọ ní àǹfààní táyé, torí pé tí ń jẹ́ àǹfààní táyé kò ní í ṣe pẹ̀lú pé èèyàn sin lọ́hùn, kò sì ní í ṣe pẹ̀lú pé èèyàn ò sin lọ́hùn. Ṣùgbọ́n àlùkìyámà ni ìjọsìn tí ń jẹ́ ìkíláàsì rọ̀ mọ́ púpọ̀ jù. Tó lápẹra tí ń jápẹrẹ ẹbẹ̀ oníkújá sí pé iṣẹ́ tó bá ń ṣe láyé nínú ìjọsìn yìí, òun fi ń ran kan kọ́lọ̀ kó fi san ọ́ lẹ́san lójú àlùkìyámà. Ìkẹlẹ̀ kẹta, an yakuna amalul khalwati ahabba min amal jalwa. Òun ni kó já sí pé iṣẹ́ ẹ̀sìn rẹ tó máa ṣe ní kọ̀kọ̀ kó fẹ́ràn sí ju iṣẹ́ tó máa ṣe ní gbangba lọ. Ó rí ọ̀rọ̀ yìí, gbogbo oore tó bá fẹ́ ṣe, ó yìí ṣàfihàn rẹ̀ síta fáwọn èèyàn bó fẹ́ ṣe. Kọ̀kọ̀ ló ti ń ṣe dáadáa fáwọn èèyàn jùlọ. Ó fẹ́ káwọn èèyàn gan mọ́ wá lẹ̀ ọ́ káàkiri ń ta Alájì lágbájá, àfà lágbájá, ní tó tún ṣe rèé. Ilé ní jẹ́ṣẹ́ ẹ̀sìn. Ẹ rí kó fẹ́ ràn yàn lọ́wọ́ kó wá pé gbogbo ayé jọ, àbí torí kó ti ṣàǹfààní kan sí kejì fún ó wá rí ọ̀ ń ta, kò wá ráǹfààní àti kí ọ bó ṣe kó kí ọ, wàá bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ sí lójú àwọn èèyàn. Ẹ máa wo ojú oníṣe ní ń para lé mi tí ń wáṣẹ́ iṣẹ́ tẹ̀ lọ́wọ́ ibi tí ń kí mi látòkèèrè, ọ̀kan ní tí ń kí mi kò kí mi dáadáa. Eléyìí kò sí ìkíláàsì ń bẹ. Ìkíláàsì yẹn lè lára tí bá dárò ẹ̀ wò. So kó o ṣiṣẹ́ dáadáa ní kọ̀ọ̀kọ̀ fáwọn èèyàn, àwọn èèyàn tó bá ṣe fún náà ni wọ́n máa tàṣí rẹ̀ síta fáwọn èèyàn. Kò dìgbà tó bá pé gbogbo ayé jọ tó ló fẹ́ ṣe dáadáa fún wọn ká tó mọ̀ ọ́ lẹ́ni rí. Ìkẹ́lẹ̀ kẹta, taqdimul haqqi ala kulli abẹ́lẹ̀ kẹrin, taqdimul haqqi ala kulli shay'in walau khalafa al-hawa. Lára àpẹẹrẹ téèyàn fi mọ̀ bí kíláàsì bá dá lára èèyàn tó dúró tó lálàáfíà, òun ni kó já sí wípé tí ń jó tọrọ ní Islam, èyí ò gbọ́lá fún un lórí gbogbo nǹkan láyé, kódà bí tí ń jó tó ń bá takò fẹ́nu èèyàn. Lára àpẹẹrẹ tí kíláàsì fi ń dúró lára èèyàn nìyẹn, téèyàn fi ń mọ̀ pé kíláàsì lágbára lára èèyàn. Ìfẹ́nu ni tí ẹ̀mí ń rọ̀ mọ́ pé òun fẹ́ ṣe. Wọ́n wá rí ọ̀rọ̀ Ọlọ́run ọba kàkà, àbó orí gbọ́ tí wọ́n ṣe ń wà sí fún ọ, àbó orí sunna náà Muhammad sallallahu alayhi wa sallam kàkà, àbí wọ́n ṣàlàyé rẹ̀ fún ọ, bó tako ohun tó ló fẹ́ ṣe yìí, ó tako orin tó ló fẹ́ rìn, ó tako ìgbésẹ̀ tó ló fẹ́ gbé. Lára ń tà fi hàn pé kíláàsì lágbára lára èèyàn, kó ojú gbogbo tí ń jẹ́ fẹ́ nù ńlẹ̀ fọ́rọ̀ Ọlọ́run àná Muhammad sallallahu alayhi wa sallam. Torí pé tí ń jò tọrọ ní Islam lára méjì tó parí sí náà nìyẹn, nínú ọ̀rọ̀ Ọlọ́run àti nínú ọ̀rọ̀ àná Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Lára àpẹẹrẹ tá a fi mọ̀ pé ìkíláàsì lágbára lára èèyàn, al-amalu ma'a khashiyati adami al-qabul, kama jaa fi al-hadith an Aisha radiyallahu anha qalat Sa'altu an-nabiyya sallallahu alayhi wa alihi wa sallam an hadhihi al-aya والذين يؤتون ما آتوا وقلوبهم وجلة أنهم إلى ربهم راجعون. قالت عائشة هم الذين يشربون الخمر ويسرقون. قال لا يا بنت الصديق، ولكنهم الذين يصومون ويصلون ويتصدقون وهم يخافون ألا يقبل منه، أولئك يسارعون في الخيرات. Nǹkan ẹlẹ́ẹ̀karùn-ún ó ní wípé ìkíláàsì ó mọ lágbára lára ẹ̀dá nígbà tí bá ń ṣiṣẹ́ ẹ̀sìn tọ́lọ́run bá pa láṣẹ pé kó ṣe, tó ń ti bẹ́ẹ̀ ní tó ń páyà pé sọ́lọ́run ó gbà àbọ́lọ́run ò ní gbà. Ọkàn yẹn balẹ̀ torí pé Ọlọ́run ọba tọ́kàn ò gbọ́dọ̀ balẹ̀ lé lórí ni wípé ní bá ti ṣe dandan ni kó gbà. Kò sí ń dandan níbi ọ̀rọ̀ Ọlọ́run, ẹ̀dá kan ò lè jẹ́ Ọlọ́run bá nípa. Nínú àpẹẹrẹ ìkíláàsì ni pé tó bá ń ṣe tọ́lọ́run ní tòótọ́, tó ń fi súnà nábì ṣiṣẹ́ ẹ̀sìn rẹ̀, ó tún máa páyà pé sọ́lọ́run bá ó gbà báyìí. Yàwó Aisha radiyallahu anha ó ní mo bi òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam léèrè nípa àyà kan tọ́lọ́run bá ń sọ wípé nínú Suratul Mu'minun ìbẹ̀láyà yẹn wà. Ọlọ́run ní sẹ́yìn ráhùn tó ṣe wípé wọ́n ń ná nínú tọ́lọ́run ọba fún wọn, síbẹ̀síbẹ̀ ọkàn wọn tún wárìrì wípé àwọn ó padà sọ́dọ̀ Ọlọ́run. Ìyàwó Aisha radiyallahu anha ó ní mo wá ń sọ náà ọ̀rọ̀ tèmi wípé bóyá àwọn tí wọ́n ń páyà wípé ìbẹ̀rù ń bẹ fún wọn wájú Ọlọ́run làwọn tó ṣe wípé wọ́n ń kírun ṣùgbọ́n wọ́n mu tí wọ́n tún jalè. Òjíṣẹ́ Ọlọ́run wá ní rárá o, ìwọ ọmọbìnrin As-Siddiq, kìí sàwọn Ọlọ́run bá ń sọ níbí. Àwọn tọ́lọ́run bá ń sọ làwọn tó ṣe pé wọ́n ń gbàwẹ̀, wọ́n ń kírun, wọ́n ṣe sàárà, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọ́n tún ń páyà pé ìjọ Ọlọ́run ọba ó gbà. Ulaika yusari'una fil khairat, irú àwọn yẹn wọ́n mọ̀ sálápá ń tètè síbi àwọn iṣẹ́ olóore. Eléyìí làwọn àpẹẹrẹ tá a fi mà bí ìkíláàsù bá lálàáfíà tó dúró dédé lára èèyàn. Ó bá tún dìgbà mí pẹ̀lú ògo Ọlọ́run, kí làwọn àpẹẹrẹ tá a fi mọ̀ wípé ìkíláàsù lẹ̀ lẹ́mìí èèyàn àbí lára èèyàn nínú iṣẹ́ èèyàn, á tún mọ̀ bá wa tẹ̀síwájú. Hadha wallahu alam.
Jazakumullahu khairan. Kọ́lọ́kọ́ bá sun àwọn ustaz wa ní ẹ̀san olóore. So nípa bí èèyàn ṣe máa ń mọ̀ pé ìkíláàsù lágbára lára èèyàn. Lẹ́rìí kí mo ṣàlàyé lẹ́ẹ̀kan pé ìyẹn mọ̀tẹ́ni ẹlẹ́ni, òǹkàlùkù ní ọmọ ọmọ ní orí ara rẹ̀ pé pẹ̀lú bí n ṣe ń ṣe gbèsè ayé mi yìí sí ìkíláàsù sí wà ń bẹ̀ báyìí. So òǹkàlùkù ní ọmọ ọmọ. So kọ́lọ́n kí ó ṣe ìkíláàsù ní ìrọ̀rùn fún ẹnì kọ̀ọ̀kan wa. So àwọn ustaz wa, ẹ pè nọ́mbà yín fún àwọn ará ilé.
08037907714, 08156256660.
Nọ́mbà àwọn ustaz wa ni àti gbọ́ yìí. Fún àwọn tí a bá fẹ́ pè sí Ad-Din Nasiha fún ìmọ̀ràn àbí fún nǹkan mìíràn, kọ́ ya pè sí 08103351549. So bákan náà, gẹ́gẹ́ bí àtúnṣe fi ń tóra wa létí, ilé kéwú tí wọ́n ń kí Al-Qur'an níbẹ̀, Athabat International Primary and Nursery and Primary School, wọ́n sì tún ha Quran níbẹ̀ ní Benin Road, number 2 Benin Road ní Adéwọlé Estate ní Ìlọrin. So náà ni ọ wà. So bu àyàn kí a lọ lè fi ọmọ síbẹ̀, kọ́lọ́n kó jẹ́ kí àwọn ọmọ kí wọ́n ṣe kó ṣe wọ́n ní olóríire ní ayé àti ní alkiyama. Èmi àti Ustaz Ibn Raji à ń kí wa pé wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.